Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Tí a kò bá nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn ẹlòmíràn, inú wa kò ní dùn rárá. Bí ẹ bá ṣe ń gbìyànjú láti ṣe ìtọ́jú ara yín sí, bẹ́ẹ̀ nípò yín ṣe máa burú sí. Ẹ wò ó, mo ti ní òye nínú ayé mi wípé ìmọ̀tara ẹni nìkan jẹ́ àìlera. Ṣùgbọ́n ìfẹ́ àti ìtọ́jú àwọn ọmọnìkejì jẹ́ ipò agbára gidi. Eléyìí tó kọjá ohunkóhun tí a lè rò rárá. Tí ẹ bá fẹ́ kí èṣù dẹ́kun fífún yín ní wàhálà, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní kọbi ara sí ọmọnìkejì yín àti nǹkan tí wọ́n nílò àti nǹkan tí ẹ lè ṣe fún wọn àti bí ẹ ṣe lè bùkún wọn àti bí ẹ ṣe lè gbé wọn sókè. Tí ẹ bá lọ sílé ìjọsìn, ẹ má kàn lọ láti gba ìbùkún, ẹ lọ láti jẹ́ olùbùkún. Mo ń sọ pé kẹ́ ẹ mọ̀ọ́mọ̀. Ẹ sọ pé Ọlọ́run ṣó mọ̀, mo ti gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ fún ọdún 10, àkókò ti tó fún mi láti dàgbà. Màá lọ síbẹ̀ lónìí, mo sì fẹ́ kó fi ẹnìkan tó nílò ìbùkún hàn mí. Fi opó kan hàn mí tí mo lè gbé lọ jẹun ọ̀sán tàbí ìyá ọlọ́mọ mẹ́rin kan tí kò látìlẹ́yìn kankan látọ̀dọ̀ ọkọ rẹ̀. Ó sì máa wù mí láti fún lówó díẹ̀ láti lọ fi jẹun. Fi ẹnìkan tí mo lè ràn lọ́wọ́ hàn mí. Torí mi ò kàn lè máa gbé ilé ayé yìí tí mi ò bá ran ẹnìkan lọ́wọ́. Mo ti gbé púpọ̀ nínú ayé mi fún èmi, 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 èmi. Mi ò lè ṣe yẹn mọ́ Ọlọ́run. O ní láti fi ẹnìkan hàn mí tí mo lè ṣe nǹkan fún. Ẹ jáde pẹ̀lú ìgbáradì àti àdúrà ńlá. Kẹ́ sì lọ wá wọn. Ẹ má kàn yọjú sí ilé ìjọsìn lẹ́yìn ìṣẹ́jú 15 kí ẹ dá gbogbo ènìyàn tí ó ń gbìyànjú láti sin Ọlọ́run láàmú nígbà tí ẹ bá ń gbìyànjú láti rí ìjókòó kan. Kí ẹ tún jáde láàárín ìpè ìgbàlà orí pẹpẹ torí pé kò kàn yín tí ẹ bá dà àwọn mẹ́rin tí wọ́n kúkú lọ sọ́run àpáàdì yẹn láàmú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ kàn fẹ́ lọ gbé ọkọ̀ yín kúrò nínú ibùdó ìpamọ́ ọkọ̀ náà kí ẹ sì jáde kúrò nínú gbàgede náà. Torí pé ẹ ti ní àwọn ètò fún ara yín fún ọjọ́ náà. Ó wù mí láti sọ eléyìí dáa jù báyìí lọ, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi, mò ń wàásù fún ara mi náà o, mi ò kí ń sọ nǹkan tí Ọlọ́run ò ti kọ́kọ́ sọ fún mi láì mọye ìgbà fún yín rárá. Àmín. Ẹ lọ jókòó síbi àga yín. Ẹ mo lérò pé ẹ̀kọ́ ọ̀rọ̀ tòní yìí máa dára, mo nílò ìbùkún gan ni. Ẹ ṣé òótọ́ ni mò ń sọ? Ẹ kàn ṣáà sọ fún mi wípé mi ò parọ́, òótọ́ ni nǹkan tí mò ń sọ. A sì nílò láti gbọn ara wa kúrò nínú ìyẹn, a ní láti ní ìtanijí yẹn, a sì ní láti ní i dáadáa. Lóòrèkóòrè, nítorí náà mo wà níbí yìí láti fọn ìpè ní Síónì. Kí n sì sọ wípé tí ẹ bá ti ní ìgbàlà tí ẹ sì mọ Ọlọ́run, ẹ tàn mọ́lẹ̀ sí i. Ẹ jẹ́ ìmọ́lẹ̀ sí ẹlòmíràn. Paríparí ẹ̀ ni wípé kì í ṣe nípa ẹ̀yin, kì í sì ṣe nípa èmi. Ó wà nípa ọmọnìkejì. Ó wà nípa pípolongo fáwọn ọmọnìkejì tó ti sọnù, tí wọn kò mọ Kristi, tàbí tí wọ́n mọ Kristi, tí wọ́n ń lọ sílé ìjọsìn ṣùgbọ́n tí wọn kò fi bẹ́ẹ̀ mọ Ọlọ́run. Wọn kò mọ̀ wípé ó ní ohunkóhun fún wọn ju ìrìn àjò lọ sí ọ̀run lọ tí wọ́n bá máa débẹ̀ títí tí wọ́n fi máa kú. Sísìn Ọlọ́run jẹ́ nǹkan ìdùnnú púpọ̀, nǹkan tó dára jùlọ tí kò tiẹ̀ ṣe é gbàgbọ́ rárá. Nínú ayé mi, mi ò sì mọ bí ẹnikẹ́ni ṣe lè jẹ́ onígbàgbọ́ tí wọ́n sì máa sọ wípé nǹkan sú wọn. Ẹ lóòótọ́ mo mọ̀. Nítorí pé ó máa sú yín tí ẹ bá ń gbìyànjú láti kàn máa gbàmọ́ra, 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 gbàmọ́ra láì gbé jáde rárá. Kò yẹ kí á jẹ́ adágún odò tí ó kàn gba nǹkan mọ́ra lásán láì gbé nǹkan kan jáde. Gbogbo ohunkóhun tí Ọlọ́run ṣe fún wa, ó ń retí kí wọ́n gba inú wa kọjá. Òfin rẹ̀ jẹ́ fún yín àti nípasẹ̀ yín. Ó sọ fún Ábúráhámù nínú ìwé Jẹ́nẹ́sísì, èmi yóò sì bùsí fún ọ. Ìbùkún ni ìwọ yóò sì já sí, tí yóò sì jẹ́ ìbùkún fún àwọn yòókù. Àwọn yòókù. Ó jẹ́ ẹ̀kọ́ Bíbélì tó dùn jọjọ. Ẹ ṣáà gbé ìwé ìtumọ̀ ọ̀rọ̀ kí ẹ sì wo ìtumọ̀ àwọn yòókù, ó máa yà yín lẹ́nu. Nǹkan tí Ọlọ́run ní láti sọ nípa àwọn yòókù. Ohun tí ó sì dùn jọjọ ni wípé mo sì lè ṣe ìlérí eléyìí fún yín nítorí pé mo ti ṣe dáadáa, mo sì ti ṣe báṣubàṣu, mo mọ̀. Tí a Kò bá nawọ́ ìrànlọ́wọ́ fáwọn ẹlòmíràn, inú wa kò ní dùn rárá. Bí ẹ bá ṣe ń gbìyànjú láti ṣe ìtọ́jú ara yín sí, bẹ́ẹ̀ ni ipò yín ṣe máa burú sí. Ṣùgbọ́n bí ẹ bá ṣe ń fi ara yín jìn fún Ọlọ́run sí, tí ẹ sì ń nawọ́ ìrànlọ́wọ́ fáwọn yòókù, bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò ṣe yanjú àwọn wà ní yín sí, bẹ́ẹ̀ sì nínú yóò dùn sí. Bí mo sì ti sọ ní ìbẹ̀rẹ̀, mi ò sọ wípé kí ẹ má ṣe ìtọ́jú ara yín o. Mo kàn sọ̀rọ̀ nípa wípé tí a bá ní èròǹgbà èmi ńkọ́, èmi ńkọ́, èmi ńkọ́. Mi ò tiẹ̀ fẹ́ràn láti máa la ọjọ́ kan kọjá mọ́ nínú ayé mi nínú èyí tí mi ò ti ṣe nǹkan kan fún ẹlòmíràn bó ti wù kó kéré mọ́. Mi ò tiẹ̀ nífẹ̀ẹ́ gbígbé irú ìgbésí ayé yẹn. Torí náà mo rí wípé mo ní láti máa mọ̀ọ́mọ̀ wá àwọn tó nílò ìrànlọ́wọ́ lọ. Tí ẹ kò bá mọ ẹnikẹ́ni tó wà nínú ìṣòro, kí ẹ yá wá èèyàn tó wà nínú ìṣòro lọ torí pé wọ́n wà níta ẹgbà bẹ́ẹ̀. Àmín. Mo sì lè ṣèlérí fún yín àwọn tó wà nínú gbọ̀ngàn yìí lálẹ́ yìí àtàwọn tó ń wò lórí móhùnmáwòrán, tí wọ́n máa ń pọ̀n ní dandan fúnra wọn lójoojúmọ́ láti ṣèrànlọ́wọ́ fáwọn ẹlòmíràn, láti bá wọn sọ̀rọ̀ ìtùnú, láti gbà wọ́n níyànjú, láti gbé oríyìn fún wọn, láti gbé wọn ga, láti sọ fún àwọn èèyàn wípé wọ́n wúlò, láti fi fúnni, láti ṣe ìrànlọ́wọ́ nípa ti owó, láti ṣe ìrànlọ́wọ́ ní ọ̀nàkọnà. Ẹ̀yin ni àwọn tí inú wọn dùn jùlọ nínú gbọ̀ngàn yìí àti lára àwọn tó ń wò mí lórí móhùnmáwòrán lọ́wọ́lọ́wọ́. Tímótì kìíní orí 5 ẹsẹ̀ 6. Ṣùgbọ́n ọkùnrin tàbí obìnrin, mo máa fi ìyẹn kún. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi ara rẹ̀ fún ayé jíjẹ, fífi ara wọn fún ìgbádùn àti ìjẹkújẹ, ó kú nígbà tí ó ṣì wà láyé. Ah, Jésù! Hallelujah o. Jòhánù orí 13 ẹsẹ̀ 24 sí 25. Ẹ fẹ́ràn ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín. Òfin tuntun, Jésù sọ wípé mo máa fún yín ní òfin tuntun. Ọ̀rọ̀ tó dùn gidi nìyẹn. Ẹ ṣáà jẹ́ kí n fi èrò yìí sílẹ̀ fún yín. Ó sọ wípé ẹ jẹ́ kí n fún yín ní òfin tuntun kan, tí ẹ bá lè ṣe léyìí, gbogbo nǹkan yòókù máa níyànjú. Mo sì tún nífẹ̀ẹ́ léyìí torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tí a gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Mo sì ṣẹ̀ṣẹ̀ rí báyìí wípé tí ẹ bá ṣe ohun kan yìí, tí ẹ bá mú ohun kan yìí tí Jésù ní kí ẹ ṣe lọ́kùnkúndùn, lóòótọ́, gbogbo ẹ níyànjú nìyẹn. Abẹ́ rẹ̀ ní gbogbo àwọn nǹkan yòókù wà. Ó ní òfin tuntun kan tí mo fún yín ni pé kí ẹ fẹ́ràn ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín. Nípa eléyìí ni gbogbo ènìyàn yóò fi mọ̀. Nípa eléyìí ni àwọn yòókù yóò fi mọ̀. Ṣé ẹ mọ̀ pé ilé ìjọsìn láti òkè dé ilẹ̀ kò ní orúkọ rere lágbàáyé, ó sì ṣe ní láàánú gidi. Ohun tó sì ṣe ní láàánú jùlọ ni wípé torí pé a kò ní orúkọ rere, nítorí náà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Ọlọ́run ò lórúkọ rere. Mo sì fẹ́ kí Ọlọ́run túbọ̀ gba iyì sí, mo fẹ́ kí àwọn èèyàn túbọ̀ buyì fún ní ìta gbangba. Mo sì fẹ́ kí wọ́n bu ọlá fún, mo sì fẹ́ kí àwọn èèyàn ní ìbẹ̀rù Ọlọ́run gidi. Mo fẹ́ kí àwọn ènìyàn ṣe Ọlọ́run lógo. Kí ni ẹ rò wípé ó máa ṣẹlẹ̀ tí gbogbo èèyàn ní àgbáyé tí wọ́n pe ara wọn ní Kristẹni bá lè ṣe ohun kan ṣoṣo fún ẹlòmíràn lójoojúmọ́? Gbogbo nǹkan tí mò ń béèrè nìyẹn, nǹkan ẹyọ kan lójoojúmọ́. Ẹ fi ẹ̀rín sí ẹnu ẹnìkan lójoojúmọ́. Ẹ gbé oríyìn fún ẹnìkan lójoojúmọ́. Ẹ jẹ́ kí n mú yín lọ sí ìpele tuntun. Ẹ gbìyànjú láti fún ẹnìkan ní nǹkan lójoojúmọ́. Ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ẹ kò lò mọ́ nínú ilé yín, ẹ lè yọ ìdajì nínú ẹ̀ kúrò tí ẹ kò sì ní. Má pé ó ti lọ. Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 18. Àwọn yòókù, àwọn yòókù, àwọn yòókù. Ẹ̀yin ọmọ mi, ẹ má ṣe jẹ́ kí a fi ọ̀rọ̀ tàbí ahọ́n nìkan fẹ́ràn bí kò ṣe ní ìṣe àti ní òtítọ́. Nínú ìwà àti ní òdodo. Báyìí, ṣé mọ̀ eléyìí jẹ́ ẹsẹ̀ Bíbélì tó ṣe pàtàkì gidi torí pé ṣé mọ̀ bó tilẹ̀ jẹ́ wípé mò ń ṣe ìwàásù nípa nǹkan tó le, tó ń tani jí, tó sì ń fini hàn jọjọ. Ṣé mọ̀ kò fi bẹ́ẹ̀ le láti jókòó síbí kẹ́ sì tẹ́tí gbọ́. Ẹ tiẹ̀ tún lè sọ pé àmín. A ní àwọn ìmọ́lẹ̀ tó rẹwà, gbọ̀ngàn ńlá tó rọrùn, mo wọ aṣọ tó rẹwà níbí yìí.
Gbogbo rẹ̀ bára wọn mu. Ṣùgbọ́n ṣé ẹ mọ ibi tẹ́lẹ̀ yìí ti le tí ẹ bá fi bí sílẹ̀? Ẹ ò mọ̀ bóyá ẹ gba ti ẹ̀kọ́ yìí bí ẹ ṣe jókòó sí ibí yìí. Ẹ kò ní mọ̀ bóyá ẹ gba ti ẹ̀ àfi ìgbà àkọ́kọ́ tí ẹ bá láǹfààní láti ṣe nǹkan fún ẹnìkan tí ẹran ara yín kékeré ò sì fẹ́ ṣe. Mo ní àwọn ìtàn díẹ̀ láti sọ fún yín nínú ẹ̀kọ́ mi tọ̀la nípa mi. Ìyẹn kàn dàbí nǹkan yẹ̀yẹ́ ló jẹ́ bí mo ṣe lè jókòó láàárọ̀ kí n sì máa kẹ́kọ̀ọ́ nípa ìfẹ́, kí n sì ronú ẹ̀kọ́ Bíbélì nípa ìfẹ́, kí n sì sọ pé kí Ọlọ́run lò mí lọ́jọ́ yẹn. Àǹfààní àkọ́kọ́ tó bá wá kọ́kọ́ wá tí ó bá máa da ètò mi rú, ìwà tí kò dára wá máa dé. Mo sì máa ń ṣe ìwádìí nǹkan yìí ní gbogbo ìgbà. Ìdí tí mo sì fi mọ̀ wípé ó yẹ kí ẹ ṣe àwọn nǹkan yìí pẹ̀lú ìpinnu kẹ́ ẹ mọ̀ọ́mọ̀ ṣe é, nítorí pé ẹ mọ̀ pé ó dùn mọ́ Ọlọ́run nínú, ó sì jẹ́ ìfẹ́ Ọlọ́run. Tí ẹ bá máa dúró kí wọ́n fi ìfẹ́ hàn yín, ẹ kò ní lè wulẹ̀ ṣe rárá. Báyìí mo gbà wípé àwọn èèyàn kan wà tí a kàn ṣáà bí mọ́ ojú àánú. Ṣùgbọ́n mi ò kì í ṣe ìkan nínú wọn. Mo ní láti ṣiṣẹ́ lé e lórí ni. Kọ́lọ́run bùkún fún yín tí ẹ bá jẹ́ ìkan lára àwọn tó lójú àánú gidi. Bóyá ẹ ní jíìnì ojú àánú tiyín pẹ̀lú tèmi. Ṣùgbọ́n inú mi dùn láti sọ pé nípasẹ̀ Kristi, ó lè fún wa ní okun, ó sì lè fún wa ní agbára láti lè mára dúró. A sì lè ṣe ìfẹ́ rẹ̀ kí a sì jẹ́ irú àwọn ènìyàn tí yóò fún ní ògo. Iṣẹ́ ńlá ni láti jẹ́ Krìstẹ́nì. Ṣùgbọ́n mi ò mọ nǹkan mìíràn tó dáa jù yẹn lọ láti ṣe lé lórí ayé mi. Mi ò mọ nǹkan mìíràn tó máa fún mi ní irú ìkórè tí eléyìí máa mú jáde nínú ayé wa. Mo ti ṣe ìpinnu láti fi gbogbo ìgbésí ayé mi fún kíkọ́ ẹ̀kọ́ láti jẹ́ kó wọ inú orí mi lọ bí mo ṣe lè dàbí Jésù. A pè wá, a kọ́ mọ́ wa, àyànmọ́ ni. Ṣé ẹ fẹ́ mọ nǹkan tí àyànmọ́ yín jẹ́? Àyànmọ́ wa ni gẹ́gẹ́ bí ìwé Róòmù láti mọ wá gẹ́gẹ́ bí àwòrán Kristi Jésù. Àyànmọ́ wa nìyẹn. Kí ni àyànmọ́ yín? A pè mí láti wàásù fún gbogbo àgbáyé. Kí láyànmọ́ yín? A pè mí láti jẹ́ olórin ńlá. Kí láyànmọ́ yín? A pè mí láti dá okòwò sílẹ̀. Àwọn yẹn lè jẹ́ àwọn nǹkan tí a máa lè ṣe nílé ayé, ṣùgbọ́n a pè yín láti mọ yín gẹ́gẹ́ bí àwòrán Kristi Jésù. Èyí ni ìpè tó wà lórí ayé wa, láti mọ yín gẹ́gẹ́ bí àwòrán rẹ̀. Ó dàbí pé mò ń gbádùn eléyìí ju bí ó ṣe yẹ lọ. Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 16 sí 17. Ẹ̀ ń ṣe bí ìjọ tó dára ní alẹ́ yìí. Nípa èyí ni àwa mọ ìfẹ́, a dá a mọ̀ díẹ̀díẹ̀, a wòye rẹ̀, a ní òye rẹ̀. Ìfẹ́ tó ṣe pàtàkì. Nítorí tí ó fi ẹ̀mí tiẹ̀ gangan lélẹ̀ fún wa, ó sì yẹ kí àwa fi ẹ̀mí wa lélẹ̀ fún àwọn tó jẹ́ ará wa. Nínú rẹ̀, ẹ wò bí a ṣe mọ ìfẹ́ nìyí, a mọ ìfẹ́ nípa wípé ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa. Ó ṣe ìrúbọ kan. Ó ṣe nǹkan tó le gidi, ó ná ní nǹkan kan. Ṣé ẹ mọ ìdí táwọn èèyàn ṣe kí ń rìn nínú ìfẹ́? Nítorí pé ó wọ́n gidi. Ẹ ò lè rìn nínú ìfẹ́ lọ́fẹ̀ẹ́. Ó máa ná yín ní àkókò, akitiyan, owó àti ìyípadà nínú ètò yín. Nǹkan kan ṣá. Ẹ gbé ẹsẹ̀ Bíbélì náà padà sókè. Ṣùgbọ́n ẹni tí ó bá ní ohun ìní ayé yìí, àwọn ohun tí a fi ń gbé ilé ayé, tí ó sì rí arákùnrin rẹ̀ tó ń ṣaláìní, tí ó sì ti ilẹ̀kùn ìyọ́nú rẹ̀ mọ́. Ẹsẹ̀ Bíbélì tó ń bani lẹ́rù nìyẹn. Pé Ọlọ́run fún wa ní ẹ̀mí ìyọ́nú, ṣùgbọ́n a lè pa á dé. A lè tẹ́tí gbọ́ ẹ̀kọ́ nípa ìfẹ́. A lè tẹ́tí sóní wàásù kí ó fẹ́ wàásù ọkàn rẹ̀ ya nípa ìfẹ́. Kí a wá faraya sí torí pé ó wàásù fún ìṣẹ́jú 5 ju àkókò tí a fẹ́ lọ lórí ọrẹ. Ẹ má yẹ kí n wá síbẹ̀ yẹn láti wá mú yín. Ṣé òótọ́ kọ́ ni mò ń sọ ni? Gbogbo nǹkan tí arákùnrin yẹn ń sọ̀rọ̀ nípa ni fífi fúnni. Mo rò pé ó ti ń sọ̀rọ̀ jù nípa fífi fúnni. Nígbà tí ó ń sọ̀rọ̀ nípa níní ìfẹ́, yín lẹ́sìn ń ṣe àmì àlùfáà, àmì arákùnrin, àmì. Ẹ wò, kì í ṣe ìlànà kan, kì í ṣe ìwàásù, kò kì í ṣe nǹkan ẹ̀sìn kékeré kan tí a máa ń ṣe. Ṣùgbọ́n ó ní láti jẹ́ òótọ́. Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó ṣe kí ni? Ó fún un. Ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan díẹ̀ tí Bíbélì sọ nípa ọmọnìkejì fún yín. Ìwé Òwe orí 6 ẹsẹ̀ 17 sọ pé, ẹ má gbé ara yín ga jù kí ẹ sì tẹ́ńbẹ́lú àwọn yòókù. Ìyẹn túmọ̀ sí pé ẹ má rò pé ẹ dára ju àwọn ẹlòmíràn lọ. Ṣé ẹ sì mọ̀, mo nígbàgbọ́ Sọ̀rọ̀ nípa eléyìí fún ìṣẹ́jú kan torí pé mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń ní àwọn ìwà kan nípa àwọn ènìyàn àti pé bó tilẹ̀ jẹ́ pé a rò wípé a ní ìfẹ́ lóòótọ́ tí a sì tiẹ̀ lé ní ìfẹ́ ẹni náà, a sì máa ń tẹ́ńbẹ́lú èròǹgbà wọn tàbí pé a sì ń tẹ́ńbẹ́lú nǹkan tí wọ́n ní láti sọ nítorí pé nígbà kan sẹ́yìn a ti fi sí orí wa wípé wọ́n jẹ́ ènìyàn bíi iṣẹ́ mọ̀ dìdìrìn tàbí ọ̀dẹ̀ tàbí ṣe mọ̀ wípé kò fi bẹ́ẹ̀ yé wọn. Mo sì rò pé ó máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà bóyá bíi tí ẹ bá mọ ìgbà tí èèyàn ṣì wà nínú ayé tí ẹ kò sì jẹ́ kí wọ́n gbàgbé ọ̀nà tí a kò kí ń rí ìyàtọ̀ tòótọ́ nínú wọn. Ó sì lè jẹ́ ẹnìkan nínú ayé yín nísinsìnyí tí ó yẹ kí ẹ gbá gbogbo nǹkan tí wọ́n bá sọ mú, nítorí pé wọ́n lè jẹ́ agbẹnusọ fún Ọlọ́run nínú ayé yín lóòótọ́ tàbí bóyá wọ́n mọ nǹkan tí ẹ̀yin ò mọ̀, tó sì jẹ́ wípé Ọlọ́run ti fi hàn àwọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ò kí ń gbọ́ wọn nítorí pé a ti ní èròǹgbà kan sílẹ̀ wípé kò sí bí nǹkan kan tí wọ́n bá sọ ṣe lè jẹ́ nǹkan tí ẹ̀yin máa ní láti mọ̀. Ẹni báwo ló ṣe mọ̀ yẹn? Torí pé mo bá ara mi tí mò ń ṣe lẹ́ẹ̀mejì fún gbogbo ọ̀sẹ̀ 2 tó kọjá yìí. Ṣé mọ̀ Ọlọ́run dá mi lẹ́jọ́ fún un ni? Bí ọ̀sẹ̀ kan àtàbọ̀ sẹ́yìn mo rí ó sì dàbí orí mi ò. Ìwà kan ṣáà ni. Bíbélì sì sọ fún wa wípé kí á má ṣe tẹ́ńbẹ́lú àwọn ẹlòmíràn. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, Ọlọ́run yí ẹ̀yin padà, ó sì lè yí ẹlòmíràn náà padà. Ní kété tí ẹ bá sì ti ń ro ẹnikẹ́ni pin nínú ọpọlọ yín tí ẹ sì ń rò wípé ìwọ ló mọ̀, ó lè yí mi padà láíláí. Èmi ò mọ̀, mo mọ̀ pé gbogbo nǹkan ni Ọlọ́run lè ṣe ṣùgbọ́n mo kàn bí ṣé o mọ̀, mo máa yọ yín kúrò ní ayé mi. Áwù. Tàbí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣe mọ̀, à ń rò wípé tí ẹnìkan kò bá ní irú ẹ̀yà ẹ̀sìn tí àwa ní. Ṣé mọ̀ bóyá wọ́n lọ sí ìkan nínú àwọn ilé ìjọsìn tó ti dòkú yẹn? Ẹ bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ gbogbo wa la ní àwọn ìwà wa àti bí a ṣe máa ń sọ̀rọ̀, ṣe mọ̀ wọ́n rò pé aṣiwèrè ni wá, àwa sì rò wípé wọ́n ti kú torí náà ṣe mọ̀. Ṣùgbọ́n láìpẹ́ yìí, mo kọ́ ẹ̀kọ́ ńlá gidi kan látọ̀dọ̀ èèyàn kan tó ń lọ sí kan nínú àwọn ilé ìjọsìn yẹn. Kò sì sí bí mo ṣe lè rò ó pé èèyàn náà lè mọ nǹkan kan torí pé wọ́n ń lọ sí ilé ìjọsìn yẹn. Ṣé ẹnìkan mọ nǹkan tí mò ń sọ? Ṣé ẹ mọ nǹkan tí mò ń sọ? Ilé ìjọsìn àtijọ́ yẹn wọn kì í kọ́ wọn ní nǹkan kan níbẹ̀, ṣé mọ̀? Mo gbọ́ àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n tó ń jáde lẹ́nu èèyàn yìí, mo wá dàbí, báwo ni mi ò ṣe rí yẹn? Torí náà, a ní láti bu iyì fún gbogbo ènìyàn. Gbogbo ènìyàn ló ní nǹkan kan tí a lè kọ́ látọ̀dọ̀ wọn. Ẹ má gbé ara yín ga jù kí ẹ sì fojú tẹ́ńbẹ́lú àwọn ẹlòmíràn. Àmín. Àwọn ẹsẹ̀ Bíbélì ńlá méjì. Mátíù orí 7 ẹsẹ̀ 12, ohun tí ẹ bá fẹ́ kí àwọn èèyàn ṣe sí yín ni kí ẹ ṣe sí wọn. Ohun tí ẹ bá ń fẹ́ kí àwọn ènìyàn ṣe sí yín ni kí ẹ ṣe sí wọn. Lúùkù orí 6 ẹsẹ̀ 38. Ẹ fi fún ni a ó sì fi fún yín, òṣùwọ̀n dáadáa, àkìmọ́lẹ̀ àti àmìpọ̀ àkúnwọ́sílẹ̀ ní àwọn yòókù yóò wọ̀n sí àyà yín. Ǹjẹ́ ẹ mọ irú agbára tí ìyẹn fi lé wa lọ́wọ́ níbẹ̀ yẹn? A máa ń ka àwọn ẹsẹ̀ Bíbélì yìí tí kì í sì yé wa. Kí ni nǹkan tí ó ń sọ? Ẹ lè gba ohunkóhun tó wù tí ẹ bá fẹ́ tó bá Bíbélì mu nípa fífi nǹkan náà fún ẹlòmíràn. Kí ló dé tí a ò ṣe hùwà dáadáa sáwọn ẹlòmíràn? Kí ló dé tí a ò kóni mọ́ra? Kí ló dé tí a ò túbọ̀ bu ọlá fún ẹlòmíràn? Kí ló dé tí a ò túbọ̀ bọ̀wọ̀ fún ẹlòmíràn? Ó kàn wù mí kí ẹnìkan hùwà dáadáa sí mi. Ẹ má jẹ́ kí n jẹ ìgbádùn eléyìí fúnra mi. Mo ní ṣé mo bó ṣe lágbára tó ṣẹ̀ mọ́, mo ronú nípa ìyẹn. Bí mo ṣe ń gbáradì fún eléyìí, mo rò pé ìyẹn tún lágbára ju gbogbo nǹkan tí a lè lérò lọ. Ọlọ́run fún wa ní ọ̀nà láti ní nínú gbogbo nǹkan tí ó sọ pé a lè ní, kárí apá ibi tí a fẹ́ nínú ẹ̀gbà nípa fífún àwọn ènìyàn ní nǹkan náà. Ohunkóhun tí ẹ bá fẹ́ kéènìyàn kí ó ṣe sí yín, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó sì ṣe sí wọn gẹ́gẹ́. Ẹsẹ̀ tó tẹ̀lé sọ pé ẹ Ọ̀nà yíyá wọlé tí ó lọ sí ibi ìyè. Bó tilẹ̀ jẹ́ pé àwọn díẹ̀ ló wà lójú ọ̀nà náà. Ẹ sì fi ọ̀nà fífẹ̀ náà sílẹ̀. Mo sì gbàgbọ́ pé ẹ gbọ́dọ̀ mú àwọn ẹsẹ̀ Bíbélì mẹ́ta yẹn pọ̀. Mo rò pé nǹkan tí ó ń sọ ni pé tí ẹ bá lè hùwà sí àwọn ènìyàn bí ẹ ṣe fẹ́ kí wọ́n hùwà sí yín, bẹ́ẹ̀ ni ẹ ṣe lè dúró sí ojú ọ̀nà ìyá náà. Bẹ́ẹ̀ ni ẹ ṣe lè dúró sí ojú ọ̀nà ìyá náà nípa dídìde lójoojúmọ́ kí ẹ sọ wípé mo máa lọ Ọlọ́run pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ. Nípasẹ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ mo mọ̀ pé mi ò lè dá a ṣe. Ṣùgbọ́n mo máa lọ síbi iṣẹ́ lónìí, mo sì máa hùwà sí àwọn èèyàn gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ kí wọ́n hùwà sí mi. Àti àwọn tí mi ò fẹ́ràn. Àti àwọn tí mo ní ìwà tí kò dára nípa wọn. Torí pé ṣe mọ nǹkan, ẹnikẹ́ni tí a bá ń dá lẹ́jọ́, a máa ń sábà ṣe ju nǹkan tí wọ́n ń ṣe lọ, ṣùgbọ́n a kò tí ì rí náà ni. Ẹ má dára yín láàmú, máa ṣetán láìpẹ́. Mátíù orí 24 ẹsẹ̀ 45, mo fẹ́ fi nǹkan kan hàn yín. Inú mi dùn wípé a ṣì ní ìpàdé méjì sí i. Mátíù orí 24 ẹsẹ̀ 45. Ta ní í ṣe olóòótọ́ àti ọlọ́gbọ́n ọmọ ọ̀dọ̀ náà? Ẹni tí Olúwa rẹ̀ fi ṣe olórí ilé rẹ̀. Ní báyìí mo fẹ́ kí ẹ wo eléyìí. Ta ní í ṣe olóòótọ́, aláròjinlẹ̀, ọlọ́gbọ́n ọmọ ọ̀dọ̀ náà? Ẹni tí Olúwa rẹ̀ fi ṣe olórí ilé rẹ̀ láti fún àwọn yòókù ní oúnjẹ àtàwọn gbogbo ohun tí wọ́n nílò ní àkókò. Ìtàn nípa ìránṣẹ́ rere náà nìyẹn. Ọlọ́run ní o ti jẹ́ olódodo nínú kékeré, màá fi ẹ́ sí ìdí nǹkan púpọ̀. Ṣùgbọ́n kí ló dé tí ó ṣe ń fi wá sí ìdí nǹkan púpọ̀? Torí pé ó ń wá àwọn ènìyàn tí ó lè gbẹ́kẹ̀lé, kó sì sọ fún wọn pé mo lè fún yín ní ọ̀pọ̀. Nítorí pé mo mọ̀ wípé o máa ronú nípa àwọn yòókù tí wọ́n jẹ́ aláìní àti ní àkókò tó yẹ pẹ̀lú. Ó máa mú eléyìí tí mo ti fi lé ẹ lọ́wọ́ yìí, ó sì máa lò láti fi ràn wọ́n lọ́wọ́. Joyce, ṣé ìyẹn túmọ̀ sí wípé mo gbọ́dọ̀ fi gbogbo nǹkan tí mo ní fún wọn ni? Ẹ ò lè fi fúnni ju Ọlọ́run lọ, mi ò bìkítà nípa bí ẹ ṣe lè gbìyànjú tó. Mo pè yín níjà, ẹ gbìyànjú láti fi fúnni ju Ọlọ́run lọ. Ìyẹn máa dára lọ́pọ̀lọpọ̀. Ẹ fi ara da àwọn àṣìṣe àwọn aláìlera. Ẹ fi ara da àwọn àìlera àwọn ẹlòmíràn. Nítorí pé ìfẹ́ kì í sọ̀rètí nù. Ẹ má pa ẹ̀rí ọkàn àwọn ẹlòmíràn lára nípa lílo òmìnira yín nígbà tí ẹ mọ̀ wípé ó máa bí wọn nínú. Wọ́n lo àpèjúwe inú Bíbélì nípa jíjẹ ẹran tí wọ́n ti fi ṣe ìrúbọ fáwọn òrìṣà òní. Irú àpèjúwe yẹn lónìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn ló wá. Ẹ̀yin Ọlọ́run lógo, mo ti gbòmìnira, mo máa ṣe yẹn torí pé ó wù mí. Ẹ wo, ìyẹn kì í ṣe ìwà tó dára rárá. Nítorí pé òmìnira tòótọ́ kò nílò láti lo òmìnira rẹ̀. Tí ó bá mọ̀ wípé ó máa dára jù ní àkókò yẹn nítorí ẹni tí ẹ wà pẹ̀lú. Bóyá láti má yanjú ẹ̀bẹ̀ yẹn. Mo fẹ́ràn nǹkan tí Paul sọ. Ó ní fáwọn Júù mo dàbí Júù, fáwọn Gíríkì mo dàbí Gíríkì. Mo lè fi gbogbo nǹkan kọ́ra kí n sì yí ara mi padà. Ohunkóhun tí ó bá máa gbà láti jèrè èèyàn kan fún Kristi. Ṣé mọ̀ tí ẹ bá lọ síbi iṣẹ́, tí ẹ bá jẹ́ ọ̀kan lára àwọn Kìrìsìtẹ́nì díẹ̀ níbẹ̀, tí àwọn èèyàn yòókù ò sì fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run tàbí sísọ̀rọ̀ nípa Ọlọ́run, ẹ má kàn jókòó síbẹ̀ kí ẹ máa sọ̀rọ̀ nípa nǹkan Kìrìsìtẹ́nì ní gbogbo ìgbà. Ẹ bá wọn sọ̀rọ̀ nípa nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí, nǹkan tí wọ́n ní òye nípa, kò bá jẹ́ nípa nǹkan tí ẹ kò bìkítà nípa rárá. Ṣé mọ̀, mo kàn lè sọ̀rọ̀ nípa Ọlọ́run àti àwọn nǹkan Ọlọ́run láti àárọ̀ ṣúlẹ̀. Ṣùgbọ́n mo ní láti kọ́ wípé mi ò lè ṣe ìyẹn, nítorí pé ó máa ju èrò orí gbogbo èèyàn yòókù lọ, tí wọ́n nílò mi láti sọ ara mi dàbí wọn, kí wọ́n bá lè bá mi sọ̀rọ̀, kí wọ́n rò wípé èèyàn lásán ni mí. Pẹ̀lú àwọn èrò lásán nígbà náà ni wọ́n máa lè ṣe ọkàn wọn sí nǹkan tí Ọlọ́run ní fún mi. Mo rántí ìgbà tí mo lọ ìrìnàjò ìhìnrere pẹ̀lú arákùnrin kan nígbà kan lọ fún ọ̀sẹ̀ 2, ó sì ní, Joyce, yóò mọ̀ pé ní gbogbo ìrìnàjò yìí, ní gbogbo ọ̀sẹ̀ 2 tí a ti lọ, mi ò tí ì gbọ́ wípé o sọ nǹkan mìíràn ju Ọlọ́run lọ. Mo rò pé nǹkan tó dáa gan nìyẹn jẹ́. Bí mo ṣe jẹ́ obìnrin ẹlẹ́mìí tó, bẹ́ẹ̀ ni, ó yà. Ṣùgbọ́n nígbà náà mo rí wípé ṣé mo kàn ṣáà jẹ́. A lè ṣe bí èèyàn inú ẹ̀mí ju bó ṣe yẹ lọ tí ẹnìkan kò sì ní lè bá wa sọ̀rọ̀. Torí náà ẹ gbọ́dọ̀ mọ̀ nípa àsìkò. Ẹ máa ṣe nǹkan tó dára fún àwọn ẹlòmíràn. Ẹ yan nǹkan tó dára gidi kí ẹ má bàa fa ìṣubú fún àwọn ẹlòmíràn. Láìmọye ìgbà ṣẹ́ rí mo ní ìpele dé ìpele dé ìpele eléyìí. Ẹ ní ọrọ̀ nínú iṣẹ́ tó dára. Ẹ jẹ́ ọ̀làwọ́ àti onínúure sí àwọn ẹlòmíràn. Ẹ ṣiṣẹ́ takuntakun láti máa bá àwọn ẹlòmíràn ṣe papọ̀.
Ẹ má ṣe wo àwọn àìṣedéédé àwọn ẹlòmíràn. Ẹ máa ṣe àlejò àwọn ẹlòmíràn. Ẹ má ṣe dá sí ọ̀rọ̀ àwọn ẹlòmíràn. Ṣé ẹ mọ̀ tí a bá fẹ́ gbé ìgbésí ayé ìbùkún àti ìdùnnú, a máa nílò láti kọ́ bí a ṣe ń mú inú àwọn ẹlòmíràn dùn nípa bíbùkún wọn. Mo kọ́ ẹ̀kọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn wípé mi ò lè mọ ti ara mi nìkan kínú mi sì tún dùn bákan náà. Ṣé ẹ mọ̀ tí a bá nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn ẹlòmíràn, Ọlọ́run máa pèsè fún àìní yín, kò le rárá. Bíbélì sọ wípé a máa ń kórè nǹkan tí a bá gbìn. Torí náà tí mo bá mú inú ẹlòmíràn dùn, èmi náà máa kórè ìdùnnú nínú ayé mi. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.